Jákọ́bù orí ìkejì. Ẹ̀yin ará mi, ẹ má ṣe fi ìṣáájú ènìyàn di ìgbàgbọ́ Olúwa wa Jésù Kristi Olúwa ògo mú. Nítorí bí ọkùnrin kan bá wá sí àjọ yín pẹ̀lú òrùka wúrà àti aṣọ dáradára, tí tálákà kan sì wá pẹ̀lú lé aṣọ èérí, tí ẹ̀yin sì bu ìyìn fún ẹni tí ó wọ aṣọ dáradára, tí ẹ sì wí pé, "Ìwọ jókòó níhìn-ín yìí ní ibi dáradára," tí ẹ sì wí fún tálákà náà pé, "Ìwọ dúró níbẹ̀," tàbí "Jókòó níhìn-ín lábẹ́ àpótí ìtìsẹ̀ mi," ẹ̀yin kò ha ń dá ara yín sí méjì nínú ara yín, ẹ kò ha di onídàájọ́ tí ẹ ní èrò búburú? Ẹ fi etí sílẹ̀, ẹ̀yin ará mi olùfẹ́, Ọlọ́run kò ha ti yan àwọn tálákà ayé yìí ṣe ọlọ́rọ̀ ní ìgbàgbọ́ àti àjogún ìjọba náà tí ó ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́ ẹ? Ṣùgbọ́n ẹ̀yin ti bu tálákà kù, àwọn ọlọ́rọ̀ kò ha ń pọ́n yín lójú, wọn kò ha sì ń wọ́ yín lọ sí ilé ẹjọ́? Wọn kò ha ń sọ ọ̀rọ̀ òdì sí orúkọ rere tí a ń fi pè yín? Ṣùgbọ́n bí ẹ̀yin bá mú olú òfin nì ṣẹ gẹ́gẹ́ bí ìwé mímọ́ èyí nì, "Ìwọ fẹ́ ẹnìkejì rẹ bí ara rẹ," ẹ̀yin ń ṣe dáradára. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ń ṣe ojúsàájú ènìyàn, ẹ̀yin ń dẹ́ṣẹ̀, a sì ń dá yín lẹ́bi nípa òfin bí arúfin. Nítorí ẹnikẹ́ni tí ó bá pa gbogbo òfin mọ́ tí ó sì rú ọ̀kan, ó jẹ̀bi gbogbo rẹ̀. Nítorí ẹni tí ó wí pé, "Má ṣe ṣe panṣágà," òun li ó sì wí pé, "Má ṣe pànìyàn." Ǹjẹ́ bí ìwọ kò ṣe panṣágà, ṣùgbọ́n tí ìwọ pànìyàn, ìwọ di arúfin. Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ sì máa hùwà bẹ́ẹ̀ bí àwọn tí a ó fi òfin òmìnira dá lé ẹjọ́. Nítorí ẹni tí kò ṣàánú li a ó ṣe ìdájọ́ fún láìsí àánú. Àánú ń ṣògo lórí ìdájọ́. Èrè kí li ó jẹ́, ará mi, bí ẹnìkan wí pé òun ní ìgbàgbọ́, ṣùgbọ́n tí kò ní iṣẹ́? Ìgbàgbọ́ nì lè gbà á là bí? Bí arákùnrin tàbí arábìnrin kan bá wà ní ìhòhò, tí ó sì ṣe àìlí oúnjẹ òòjọ́, tí ẹnìkan nínú yín sì wí fún wọn pé, "Ẹ máa lọ lé àlàáfíà, kí ara yín kí ó má ṣe tutù, kí ẹ sì yó," ṣùgbọ́n ẹ kò fi nǹkan wọ̀n-ọn-nì tí ara ń fẹ́ fún wọn, èrè kí li ó jẹ́? Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́, bí kò bá ní iṣẹ́, ó kú nínú ara rẹ̀. Ṣùgbọ́n ẹnìkan lè wí pé, "Ìwọ ní ìgbàgbọ́, èmi sì ní iṣẹ́. Fi ìgbàgbọ́ rẹ hàn mí lé àìsí iṣẹ́, èmi ó sì fi ìgbàgbọ́ mi hàn ọ́ nípa iṣẹ́ mi. Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ní ń bẹ, ó dára, àwọn ẹ̀mí èṣù pẹ̀lú gbàgbọ́, wọ́n sì wárìrì. Ṣùgbọ́n ìwọ aláìmòye ènìyàn, ìwọ ha fẹ́ mọ̀ pé ìgbàgbọ́ lé àìsí iṣẹ́ asán ni? Kì í ha ṣe nípa iṣẹ́ li a dá Ábúráhámù bàbá wa láre nígbà tí ó fi Ísákì ọmọ rẹ̀ rúbọ lórí pẹpẹ? Ìwọ rí i pé ìgbàgbọ́ bá iṣẹ́ rẹ̀ rìn, àti pé nípa iṣẹ́ li a sọ ìgbàgbọ́ di pípé. Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé, Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un, a sì pè é lí ọ̀rẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin rí i pé nípa iṣẹ́ li à ń dá ènìyàn láre, kì í ṣe nípa ìgbàgbọ́ nìkan? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú kí a dá Ráhábù panṣágà láre nípa iṣẹ́, nígbà tí ó gba àwọn ońṣẹ́ tí ó sì rán wọn jáde gba ọ̀nà mìíràn. Nítorí bí ara li àìsí ẹ̀mí Ti jẹ́ òkú, bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ni ìgbàgbọ́ líàìsí iṣẹ́ jẹ́ òkú.